Many thanks for joining us on the news at 4. I am Bukola Taylor Cole. Governor Babajide Sanwo-Olu has signed a memorandum of understanding with a Chinese company to implement solar power systems across key educational institutions. The agreement was announced in a statement by the governor as part of the ongoing Africa-China Cooperation Summit in Beijing, where President Bola Tinubu is leading the Nigerian delegation on a state visit to China. The project, according to the governor, is aimed at generating about 50 megawatts of cleaner and more affordable electricity and will see the installation of solar power systems at the Lagos State University of Science and Technology, the Lagos State University of Education, and the Lagos State College of Medicine. He added that the initiative is expected to significantly reduce the institution's reliance on grid electricity and fossil fuels, thus contributing to environmental sustainability. Governor Sanwo-Olu emphasized that this initiative underscores Lagos State's commitment to incorporating sustainable energy solutions as a cornerstone of its economic development strategy. President Bola Tinubu, who witnessed the signing, highlighted the importance of such collaborations in driving Nigeria's energy transition. This, he said, aligns with Lagos State's broader vision of becoming a leader in renewable energy adoption in Nigeria, enhancing the state's energy security and reducing its carbon footprint. Members of the Committee of Wives of Lagos State Officials Council have embarked on the pre-conference awareness walk to the Badagry division of Lagos State. The work is to sensitize the people on the forthcoming program, the current activities of the group, and what they stand to gain when they attend this year's conference. Adetola Kayode has the report.
The train of the Committee of Wives of Lagos State Officials Council landed at the ancient city of Badagry as part of pre-conference activities heralding the 24th National Women's Conference. The women, led by the First Lady of Lagos State, Ibijoke Sanwo-Olu, and the wife of the Deputy Governor, Oluremi Hamzat, embarked on an awareness walk sensitizing residents about the Women's Conference scheduled for September 10 and 11, 2024. The tour took the women round historic sites in Badagry, including the first story building in Nigeria, Agia Tree, Slave Market, amongst others.
We have women from different states coming together, converging, networking, learning together, and lifting other women up, encouraging women, not limiting ourselves, ensuring that women are accountable, women can move the boundaries of their limitations, women can improve Nigeria as a whole. We are wives of Lagos State officials. We know that our husbands are working tirelessly to ensure that we have a greater Lagos. And so the women there are not just, like I keep on saying, fine face, no brain, but beauty and brains go together. And that is what it's all about.
The council team also visited two notable women in Badagry, Mrs. Modupe Huenu, the wife of a former chairman of Badagry local government, and Alhaja Kikelomo Ladipo, the current Apex women leader. They were both celebrated for their indispensable contributions to women's development and human rights advocacy. The 24th National Women's Conference, put together by the Committee of Wives of Lagos State Officials Council, will hold on Tuesday 10th and Wednesday 11th September 2024 with the theme Soar Beyond Boundaries, Enrich Communities. Adetola Kayode, LTV News.
Alternative medicine practitioners have assured Nigerians that traditional medicine is safe and affordable as it now leverages on research and technology. They were speaking at a program to mark the 2024 African Traditional Medicine Day, organized by the Lagos State Traditional Medicine Board. Correspondent Omowunmi Okeowo has the report.
Historically, traditional medicine in Africa has played a vital role in enhancing health and well-being of citizens across the continent. In recognition of this, the World Health Organization earmarked August 31 yearly to recognize and celebrate its impact on universal health coverage and sustainable development goals. It isn't far off that the Lagos State government, through the Lagos State Traditional Medicine Board, is gathering practitioners and researchers to recognize their contribution and chart way forward for the development of the sector.
Africans, they do believe in this traditional medicine profession, be it because it's so available, it's so accessible, and it's also affordable. That's why people will continue to use it or go through the African traditional medicine practice.
Africa is very blessed. We have very fertile lands and we have everything we need for things to grow naturally. We don't need most of these fertilizers that are being used now. They are not natural, and we have natural. Nature is so good to us.
Practitioners want more recognition for the sector while assuring Nigerians that registered traditional medicine is very safe as it is more affordable and goes through research, just like its English counterparts.
The main concept that we have behind technology and traditional medicine is documentation and proper measurement of all the herbs used to make a particular remedy so that it is properly documented and it can be referenced with medical journals anywhere in the world. That way, we create a central system that can allow practitioners to reference it at any given time.
Traditional medicine is the bedrock of any healthcare for anything you want to talk about. I will advise our people to be open to traditional medicine because a lot have been done, a lot is ongoing, and we are still going to see a lot evolving in the area of traditional medicine.
I advise them before they use any herbs, they make sure they consult the original and authentic practitioners.
Whatever herbal product they are taking, it is an approved drug by NAFDAC, and that there's enough information on that particular drug to guide the usage of the drug.
Also featuring talks and charting way forward for the sector, the Lagos State Traditional Medicine Board assures residents of a viable and safe sector to enhance health delivery in Lagos. Omomi Okeo, LTV News.
Moving on to sports, the University of Lagos and the Lagos State University are set to co-host the 11th edition of the Federation of African University Sports Games. This year's edition of the FASU Games will be the second time Nigeria will be hosting the tournament. We have details in Ijeoma Chibu's report.
The championship, tagged Lagos 2024, will take place from September 20th to 29th, 2024. The opening ceremony will be held at the Unilag Sports Center, with the closing ceremony scheduled to take place at LASU Ojo's campus. Director for Sports, Lagos State University, LASU, Segun Olawumi, said the Games is a platform for promoting unity, youth empowerment, and academic excellence across Africa.
It has an objective of unifying everyone, cutting across the barriers of age, sex, or gender, if you like, and the like. So when we bring these games into Nigeria, we want our students, most importantly, to have feasibility in terms of exposure, international exposure for that matter, to equipment of high standard, and we want them to have a second career option.
The Games will feature 1,500 athletes and officials from 43 African countries competing in 17 sports, including athletics, football, basketball, volleyball, handball, badminton, table tennis, swimming, taekwondo, judo, karate, cricket, hockey, chess, scrabble, and boxing. Director for Sports, University of Lagos, UNILAG, Joseph Obunyifa, explains that both LASU and UNILAG have undertaken extensive preparations for the event, including upgrade of their sports facilities to meet up with international standards.
When we talk in terms of readiness, if you go to our sports center now, you see all our sporting facilities. We are in a facelift. Just yesterday evening, the Vice Chancellor herself and her management team went round to see the level of preparedness. Our swimming pool is ready, and it may interest you to know that our swimming pool is the only swimming pool in Nigeria University that has Swiss timer, meaning that when you jump into the water, the record starts immediately. It's not that you are going to use stopwatches to get the accurate time of the swimmer.
The FASU Games will be held across UNILAG's Akoka campus and LASU's Ojo campus, reflecting the collaborative spirit of this year's hosts.
For more news, connect with Lagos Television on these social media platforms. Many thanks for watching the news at 4. Please remember to call Lagos toll-free line 767 or 112 in case of emergencies. I am Bukola Taylor-Cole. Up next is the Yoruba version of the news.
Ẹ kúrọ̀lẹ́ o. Ìròyìn ní ṣókí la mú wá fún yín ní iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Adéwálé Adékànmí ni oníròyìn. Ìròyìn ọ̀hún rèé ní ṣísẹ̀ntẹ̀lé. Ìjọba ìpínlẹ̀ Èkó ti buwọ́lu ìwé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ orílẹ̀-èdè China láti pèsè iná tó ń lo òye oòrùn sáwọn ilé ẹ̀kọ́ tó ṣe gbòógì jákèjádò ìpínlẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló kéde àdéhùn náà gẹ́gẹ́ bí apá kan àpérò lórí àjọṣe ilẹ̀ adúláwọ̀ àti China èyí tó ń lọ lọ́wọ́ ní Beijing, lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu ti léwájú ikọ̀ Nàìjíríà lórí àbẹ̀wò lẹ́nu iṣẹ́ lọ sí orílẹ̀-èdè náà. Gómìnà sọ pé àfojúsùn iṣẹ́ ọ̀hún ní ìpèsè nǹkan bíi 50 megawatt iná tó mọ́lẹ̀ kedere lówó tí kò gani lára, èyí tí wọ́n máa pèsè sáwọn bíi Lagos State University of Science and Technology, Lagos State University of Education àti Lagos State College of Medicine. Wọ́n fi kún un pé èyí máa mú kí àdínkù gidi kó bá bí àwọn ilé ẹ̀kọ́ gíga ṣe ń gbára lé iná mọ̀nàmọ́ná ẹlẹ́rọ àti tóní gíríìdì, téyìí yóò sì kópa nínú àyíká èyí tí ó jíire. Àwọn ọmọ ìgbìmọ̀ aya lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba ní ìpínlẹ̀ Èkó COWLSO wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn ìtanijí ṣáájú àpérò lọ sí ẹkùn Badagry nípínlẹ̀ Èkó. Lájorí ìrìn ọ̀hún òun ni láti ta aráàlú jí lórí ètò tó ń bọ̀ lọ́nà, ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti èrè tí wọ́n máa jẹ tí wọ́n bá darapọ̀ níbi àpérò tọdún ní. Aṣojúkọ̀ròyìn wa Adétọ́lá Káyọ̀dé tí ìrìn ọ̀hún ṣojú ẹ̀, ó ṣe lálàyé pé ikọ̀ àwọn aya lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba ìpínlẹ̀ Èkó COWLSO ni wọ́n balẹ̀ bìbà bí àbà sí ìlú Badagry gẹ́gẹ́ bí apá kan ètò ṣáájú àpérò àpapọ̀ àwọn obìnrin ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹrìnlélógún irú ẹ̀ tó ń bọ̀ lọ́nà. Obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó, Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú, aya igbákejì gómìnà Olúrẹ̀mí Hamzat ni wọ́n léwájú àwọn obìnrin náà níbi ìrìn ìtanijí nípa àpérò àwọn obìnrin tó máa wáyé lọ́jọ́ 10 ọjọ́ Ìṣẹ́gun àti ọjọ́ 11 ọjọ́rú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Àwọn obìnrin náà dé ilé alájà àkọ́kọ́ tó wà ní Nàìjíríà, ìdí igi ágíà, ọjà ìfiniṣòwò ẹrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n dé ọ̀dọ̀ àwọn obìnrin méjì tí wọ́n tẹ̀wọ̀n dáadáa ní ìlú Badagry, arábìnrin Modúpẹ́ Wẹ́nù, aya alága ìjọba ìbílẹ̀ Badagry tẹ́lẹ̀, àti Alhaja Kíkẹ́lọmọ Ọládípọ̀, adarí àwọn obìnrin lọ́wọ́lọ́wọ́ ní ẹkùn náà níbi ìtanijí èyí tí wọ́n ṣe lọ sí ìlú Badagry. Àwọn oníṣègùn ní ìlànà ìbílẹ̀ ti fi gbogbo ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ pé oògùn ìbílẹ̀ dáa, owó rẹ̀ kò sì Gani lára torí iṣẹ́ ìwádìí ti wà lórí ẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ. Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ níbi ètò láti ṣe àmì sí àyájọ́ oògùn nílànà ìbílẹ̀ nílẹ̀ adúláwọ̀ tí àjọ tó ń ṣàkóso ìṣègùn nílànà ìbílẹ̀ nípínlẹ̀ Èkó gbé kalẹ̀. Aṣojúkọ̀ròyìn wa Ọmọ́wùmí Ọ̀kẹ́wò tọ̀rọ̀ ṣojú ẹ̀, ó ṣe é lálàyé pé ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé oògùn nílànà ìbílẹ̀ nílẹ̀ adúláwọ̀ ó ti kó ipa pàtàkì nínú ètò ìlera àti ìgbé ayé rẹ̀ aráàlú jákèjádò ilẹ̀ adúláwọ̀ látọ̀pọ̀ ọdún sẹ́yìn títí di ìsinsìnyí. Ní mímọyì èyí, Àjọ elétò ìlera lágbàáyé wá ya ọjọ́ 31 oṣù kẹjọ sọ́tọ̀ lọ́dọọdún láti máa ṣe àpọ́nlé àti ayẹyẹ ipa òògùn ìbílẹ̀ lórí ìlera àgbáyé àti ìfìdímúlẹ̀ góńgó ìdàgbàsókè. Èyí ló sì bí àpérò àwọn oníṣègùn nílànà ìbílẹ̀ nípínlẹ̀ Èkó kí wọ́n lè ṣẹ̀yẹ fún ipa èyí tí wọ́n ń kó àti láti fi kùnlukùn lórí ṣíṣànkò ìlọsíwájú ẹ̀ka náà kí àṣà àti ọ̀nà ìgbé ayé ohun ìtọ́jú ara láti ìgbà ìwáṣẹ̀ kó má bàa parun. Eré ìdárayá. Wọ́n ní Fásitì Èkó UNILAG àti Fásitì ìpínlẹ̀ Èkó LASU wọ́n ti ṣetán báyìí láti jọ gbàlejò ìdíje eré ìdárayá àwọn fásitì nílẹ̀ adúláwọ̀ FASU ẹlẹ́ẹ̀kọkànlá arú ẹ̀. Ìdíje tọdún yìí ló máa di kejì tí orílẹ̀-èdè Nàìjíríà máa gbàlejò ẹ̀. Ìdíje náà tí wọ́n pè ní Lagos 2024 ó máa wáyé láàrin ogúnjọ́ sí ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ayẹyẹ ìṣíde ìdíje máa wáyé lórí gbọ̀ngàn eré ìdárayá UNILAG tí ayẹyẹ ìkádìí sì máa wáyé nínú ọgbà LASU tó wà ní Ọ̀jọ́. Adarí eré ìdárayá ní LASU, Ṣẹ́gun Ọláwùmí, sọ pé ìdíje náà yóò jẹ́ ojúpọ̀nà ìgbélárugẹ ìṣọ̀kan, ìrólágbára àwọn ọ̀dọ́ àti ìperégedé ètò ẹ̀kọ́ jákèjádò ilẹ̀ adúláwọ̀. 1,500 àwọn eléré ìdárayá àtàwọn adarí láti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ 43 ló máa kópa nínú eré ìdárayá 17 tó ní nínú eré sísá, bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, volleyball, bọ́ọ̀lù aláfọwọ́gbá, badminton, ẹyin orí tábìlì gbígbá, lílúwẹ̀ẹ́, taekwondo, judo, karate, cricket, hockey, chess, scrabble àti ẹ̀ṣẹ́ kíkàn. Adarí eré ìdárayá ní UNILAG, Joseph Awóyinfa, ó wá ṣe lálàyé pé LASU àti UNILAG ti jọ ṣe ìpalẹ̀mọ́ tó péye fún ìdíje náà títí kan mímú àwọn ohun èlò eré ìdárayá bá ti àgbáyé mu. Ìròyìn ní ṣókí kò jù báyìí lọ. Adéwálé Adékànmí lórúkọ tèmi. Àìbámọ̀ tẹ́ bá ṣe kòńgẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó nílò ìdásí ìjọba ní kíákíá, ẹ pé 767 tàbí 112, ọ̀fẹ́ nìpè. Nǹkan wà ní ṣe wá, àwa la ó máa ṣe nǹkan.